Ọlọ́run ní 10 lòun ó fi dá padà fún ẹni ó bá sàṣàlátù Ọ̀yọ́ kan. Ìyókù ànábì Ọ̀yọ́ kan tó wá kùtà àjọ fẹ́ wí. Ẹni ohun rẹ̀ bá ń lò kejì nínú ìdílé ọkọ àti ìdílé ìyàwó, òun lágbè nọ́mbà wán fún. Ẹ̀yọ̀bọ̀ ànábì Muhammad.
نبينا محمد وكتابه أقوى وأقوى مقيلا.
Ṣé kí n sọ ẹni tó ṣe pò kíní? Ẹ fẹ́ gbọ́ nílùú Ọ̀yọ́.
الله أكبر.
Ẹ fẹ́ gbọ́ ẹni tó ṣe nọ́mbà wán.
الله أكبر.
Àròlé Sango, ṣé kí n tẹ̀ sílẹ̀?
الله أكبر.
Ẹni ó ṣe nọ́mbà wán ní àyè àti ìdílé ọkọ àti ìdílé ìyàwó náà ni.
النبي محمد.
Mo fà nábì kíjò kólẹ̀ yìí. Ṣe rí bẹ́ẹ̀ tí wàá dákun ànábì yẹn? Ẹ dákun, ẹ ṣe ẹ sinmi ariwo díẹ̀.
كتابه أقوى
Mo kídi ilé ọkọ.
ومقيلا.
Mo kídi ilé ìyàwó.
سلام عليكم.
Bàbá ìyàwó akíyín, ìyá ìyàwó akíyín.
سنة نبوية.
Bàbá ọkọ ìyàwó mo kí yín, ìyá ọkọ ìyàwó náà mo kí yín.
سلام عليكم.
Mo kí ẹbí ìyàwó, mo kí ẹbí ọkọ.
سنة
Lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbàlagbà, mo kí ẹ̀yin àfà.
سنة نبوية.
Bá a ti wọlé náà nínú yín ti dùn sí wa, ẹ̀ kanra,
فرد.
ẹ̀rẹ́jú wọn wọ̀n wọ̀n mọ́ wa,
فرد.
ẹ fààyè gbà wá. Wọ́n ti ẹ̀dá sí pé ìlú Ọ̀yọ́ ìlú àlùbáríkà.
على كل مسلم.
Mo fà Nábì Muhammad náà kì í.
على
Àfa wa tí wọ́n kí mi bá ti wọlé. Èrè yín pẹ̀lú ògùn Ọlọ́run kí n tó lọ.
مسلمين.
Àlùfáà wa táwọn náà tún kí mi tí wọ́n gbowó ọpẹ́. Èmi náà fún yín lówó ọpẹ́ kí n tó lọ.
على كل مسلم.
Àfáà tó bá ti kí wa, a máa tẹ̀ fún. Ètí ọba ti kí wa, kò ní gbẹ owó kankan. A tún gbẹ gbà ní.
إجابته فرد.
Ọwọ́ á rí wa, òsúkè máa ń mú ẹ, ẹ sáfà gidi.
فرد.
Àfáà tọ́lọ́hún gbọ́dọ̀ kó àfáà ẹgbẹ́ rẹ̀ jẹ ni.
فرد.
Àfáà tó bá ti rá àfáà ẹgbẹ́ rẹ̀ tí má ti ń wò bí nàkí, kì í sàfáà gidi. Ẹ jápa fún, kì í sàfáà gidi.
فرد.
Àmọ́ àfáà tọ́lọ́hún lẹ́yìn ẹ ní sàgbákò.
على كل مسلم.
Ọ̀dà kó tiẹ̀ máa wá já wọn nìkan, gbogbo ẹ̀yin àfáà tẹ wa ń bẹ̀ pátápátá ni màá bó káàdì fún.
على
Bọ̀ ọmọ tó bá ti dá fẹ́nìkan nù wa, ẹja gbárùkù tira wa mẹ́nàkà yìí. Ìwọ àfáà tọ́lọ̀ ń ké ọ tó wá ń fi kíkẹ́ rẹ hàn àwọn àfáà ẹgbẹ́ rẹ lé mọ̀ ọláwọn ò ní pẹ́ lọ́wọ́ ẹ̀.
كل مسلم.
Gbogbo yìí ni màá tẹ̀ fún, màá tẹ̀ fún yín, màá bó gan, màá bó tí ó lọ fà.
على كل مسلم.
Mo máa bó tó máa lọ fàáfàá.
إجابته.
Torí pé lọ́rin mo ti wá, àwa Ìlọrin fa aládé máa ń sọ, màá bó fẹ́yìn àfa tí ó dẹ̀ lọ fà.
إجابته فرد.
Gbogbo àfa láyé tọ́lọ́mbà ti ní kò ju ẹgbẹ́ rẹ̀, àfa ẹgbẹ́ rẹ̀ mi lọ. Owó kọ́lẹ̀ yẹn fi jú yẹn lọ o.
فرد.
Ó lè jẹ́ sí pé bẹ́ẹ̀ ti jòkó yìí, màkàmà yín níwájú Ọlọ́run ju tàwa dáwọ́ gbogbo ẹ̀yin lọ.
فرد.
Ẹ̀ ní sunkún.
فرد.
Àwọn afá kan mo pàdé lọ́dún bíi kan yóò ní wọ́n wá ranjú mọ́ náà. Ẹ̀yin ranjú. Máa ní kó ṣe kòbókò fún yín sí.
على كل مسلم.
Tọ́lá yìí yẹ ẹ̀ ìsàfà adójútì ni.
على
Mo fẹ́ yíwọ́n náà kí mo wá kí àbúrò mi àtàtà.
مسلمين.
Alhaja Sherifa olóríire lónìí. Lọ́yọ̀ ní ẹ̀yìn kéèyàn bá pè mí tí ọba pa channel Sherifa wọlé ọmọ fònù. Sherifa Sherifa ọba fẹ́ tọ̀ gbogbo tó dá lòun sì máa ń tà. Ọba ara góòlì tọ́jú ẹni lọ́dọ̀ Sherifa yóò góòlì rẹ nísìnyí.
على كل مسلم.
Mo kì í ọ púpọ̀, ò ní sunkún. Ẹ̀yin tẹ́ ń gbọ́ ọkọ ìyàwó sọ̀rọ̀ yìí. Àfa yìí.
ورد على كل مسلم.
Sáfà kọrin.
ورد على كل مسلم.
Mo wá kí àròlé Sambo.
جابته فرد.
Sambo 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 ó yẹ ń bò.
فرد.
Sambo kan Èkó kan ní. Ó tún wá mú ohun Aláàjì wa Sàáìn, ohun olóríire, ohun àlùbáríkà, ohun tí ò tí sírú ẹ̀ tí gbogbo èèyàn fẹ́ máa kọ́pí ẹ̀ tí sì ń gba kọ́pí.
على كل ورد.
Ó wá ní kọ́pí kọ́pí.
ورد.
Obìnrin òun náà kí Sambo.
ورد.
Ó kí gbogbo ẹ̀yin olóríire
على كل مسلم.
tẹ́ jòkó ní sápù ẹ̀yin olóríire.
ورد.
Ń bọ̀ wá dọ̀ Alájí Ahmed.
على
Ń gbọ́dọ̀ má kí Alájí Ahmed. Ìlọrin kan náà làwà.
على كل مسلم.
Sọ ọmọ Ahamadu ní gbogbo Ahamadu tí mo mà láyé wọ́n èso lórí ibú o.
على كل مسلم.
Àwọn Ahamadu ń bẹ tí mo mà tọ́pọ̀.
ورد.
Mo mọ President Jagaban Ahamadu ní. Mo tún ma Ahamadu Ajiran Àkànbí Ahamadu ní.
ورد.
Ó fún mi mọ́tò kan jẹ́ orí àgbákò bẹ́ẹ̀sì báyìí.
ورد.
Bí n bá ń gbé bọ̀ báyìí, òun máa ń ranjú máa wọ̀n tá mi.
على كل مسلم.
Àní ẹ kó lójú ọ̀nà àbá ọba tètè kó lójú ọ̀nà bí àníyàn rẹ̀ ọba dá wàtò fúláìtì rẹ̀ lásán òun máa fọ́ ojú ọ̀tá.
على كل مسلم.
Ahamadu ní Àkànbí Ajiran ọlọ́mọba rántí rẹ̀ sáánú sí.
على كل مسلم.
Ahamadu tí wọn náà wá ní SS.
على كل مسلم.
Ọ̀pọ̀ ìyàwó sọ fún mi nísìsiyìí pé Ajé Ahmed ṣe dáadáa púpọ̀. Béèyàn bá kọlù yìí yóò sunkún. Gbogbo ẹni tí wọ́n bá fẹ́ kọlù ní kọkúkọ náà bá sàmí fún wọn kí wọn náà má wàá sunkún. Ẹ ní sàgbákò ayé. Inú yóò máa dùn sí i.
Súnmọ́ ọ fẹ́ kó ká tó wà.
Mo gbádùn mi tẹ́ tẹ́ fi láyé sí rẹ̀. Kẹlẹ́nu sẹ́nu ni ẹni ọba ṣe rẹ̀ lẹ́kàn fẹsẹ̀ sí pé kéyìí tó kò máa gbọ́ ní ìmọ̀ fẹ́ pọ̀ tó bá wọn.
على كل مسلم.
Gbogbo kìíní ń bẹ lọ́ra mi àmọ́ kó àwọn SS.
على كل مسلم.
Èmi náà láwọn nǹkan tí máa ń wọ jàlábíà tó pé wọ́n sì gbé wọ́n gbé sẹ́yìn bẹ́ẹ̀. Ọkàn rò pé jàlábíà lẹ́nu mi wọ̀ ni wọ́n bá tákù. If you tackle me, I will tackle you.
على كل مسلم.
Èbó àfàlà bíbu àgbẹ̀yìn ìjọba àgbákò èbó bẹ lẹ́nu sẹ́wọ̀n làbí.
على كل على كل مسلم.
Ọba sàlékún dáadáa fún wọn sí.
آمين.
Mo wá darí kíkì mi sọ́dọ̀ ẹ̀mí mi.
يا خيار من الورى.
Alhaji wa Muhammad Saidi Òṣùpá.
يا خيار من الورى.
Olóríire nùní. Wíwá mi lónìí, wọ́n ní àlùbáríkà ọ̀la okùn náà máa fi rómi kànga mu. Alhaji ni wọ́n gbé mi kúrò mi tí mo wà pé mo gbọ́dọ̀ máa bọ̀ lọ́yọ̀ọ́ lónìí.
يا خيار من الورى.
Gbogbo olórí ikú láyé kò ní rí ìròyìn rẹ̀ ròyìn olóríire. Olórí ibú náà ní máa lẹ́nu rẹ̀ lẹ́ẹ̀tì gbọ́ ìròyìn ibú.
وقاطع.
Tẹ́ ẹ bá rẹ́ni tó ṣe pé gbogbo ìgbà níwùsì orí ibú ní máa gbé kí Orí ní ó sì oríire gbégi láyé, ẹ ti wá rí i pé wọ́n padà tún fún ẹni yẹn náà láburú láyé ni.
من الإداء رب البرايا.
Àròlé Sango.
وقاك.
Gbogbo orí nẹ́ẹ̀tì sì wá fẹ́ dàrú.
وقاك.
Èmi bàbá ńlá àwọn tí kú.
من العدا رب البرايا.
Wà ní kíní kan ọ̀rẹ́ ẹ̀.
من العدا.
Ẹ dákun, ta ní ń bẹ láyé tí ẹ rẹ̀?
من العدا رب البرايا.
Òṣùpá ló kálù fi kalẹ̀ yìí.
وقاك.
Ìyá yín ní ọ̀rẹ́, bàbá yín ní ọ̀rẹ́.
من العدا.
Yóò rẹ̀ ìyá yín, yóò rẹ̀ bàbá yín, yóò rẹ̀ àwọn ẹbí yín. Kò lè rẹ̀ òṣùpá, kò sì lè rẹ̀ òṣùpá.
من العدا.
Bọ́ ọba sàmì kò ní rẹ̀ wọ́n náà tó ọgbẹ́ ló tì. Ẹ sàmì mọ̀lẹ́kà.
من العدا رب البرايا.
Àwọn ẹni Ọlọ́run parí nǹkan fọ́sùpá púpọ̀.
وقاك.
Mo rántí ní twenty kìíní 2008.
وقاك.
Ọlọ́run ló mọ iye àlùbáríkà táyì Saheed Òṣùpá gbà lọ́dọ̀ bàbá mi Àmírù Jésì ní Maka, àjọwà Maka 2008, 16 years sọ́ni.
من العدا.
Ó ti di 16 years.
من العدا رب البرايا.
Lábẹ́ tẹ́ǹtì kan náà lájọ wà.
وقاك.
Ayé Òṣùpá wọ́n wá kófà bàbá mi Maulana Amirul Jayshi. Amirul Jayshi wọn bàbá tí wọ́n sọ pé Saheed yìí, Òṣùpá yìí, Òṣùpá yìí, Òṣùpá eléyìí ti di àgbákò fún orin o.
وقاك.
Ẹgbẹ́ Allah.
من العدا.
Mọ̀lánà Amirul Jayshi wọ́n wá ní pàtà ṣàdúrà tán, wọ́n wá ní kájí Saheed ó jáde lábẹ́ tent ní 2008. Ìwọ tó ń broadcasting wèrè káàkiri ní sìn wọ́n yìí bí ọgbà náà bó tí ì ní lárí gbà náà.
من العدا رب البرايا.
Alasko. Ajíwa Saheed Òṣùpá, ẹ bá máa kọ́ fún Ájí Saheed Òṣùpá wípé wọ́n kọ́ kà. Ẹ̀yin àfà bẹ́ẹ̀ bá tún já ilé yìí náà sí dáadáa, owó yín tún pọ̀ sínú.
حياكم الله.
Mìnà lè rí dá rọ́ọ̀bù lè bàrà ya. Wọ́n kọ́ kà mìnà lè rí dá rọ́ọ̀bù lè bàrà ya. Saheed Saheed Akóredé wà ìlà àmàmì.
سعيد أبو وإلى الأمام.
Ọ̀sán àríwá ìlàlẹ̀ àmàmì gbẹ̀yìn ni.
حياكم الله.
Orí yẹn, orí àwọn olórí ibú, orí àwọn ọ̀tá ni. Aju ògúlù túlù àwọn wájú, àwọn àfàdúrà síbẹ̀ yìí.
وقاك.
Wọ́n kọ́ kà ẹ sọ̀rọ̀ báyìí. Lọ́yọ̀ wọ́n fẹ́ràn àṣà náà lọ́yọ̀, wọn ìdáwọ́ wọn ìdá pálẹ̀ tó tòlótòló. Wọ́n kọ́ kà ó sì ní pé kà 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 náà.
وقاك.
Wọ́n kọ́ kà nínú ìdá rọ́ọ̀bù lìbàràyà Sàìdù oko rèdè wáyìlá àmàmì. Sàìdù oko rèdè.
وإلى الأمام.
Àbíkọ́ yí padà pé Sàìdù Sàìdù Akóredè Sàìdù Òṣùpá Sàìdù Òṣùpá Òṣùpá Sàìdù Òṣùpá Akóredè wà ìlà àmàmì. Òṣùpá Akóredè.
وإلى الأمام.
Ẹ̀yin máa kóredé káwọn máa pẹ́jọ́ dé.
Òṣùpá Akóredé.
Ẹ̀yin máa kóredé káwọn máa dáná tìrú pẹ̀lú orí ibú.
Òṣùpá Akóredé.
Òṣùpá Kóredé wà ìlà àmàmì.
Òṣùpá Akóredé وإلى الأمام.
Ẹni kánjú kú.
وقاك.
Ẹni ó bá ní àkú ló máa kú.
من العدا رب البرايا.
Wọ́n tún pè wá ń bi jẹ̀nẹ́sà rẹ̀ àtúnṣe wá sí mbẹ̀.
Òṣùpá Akóredé.
Àjọ lọ ni.
وإلى الأمام.
Kọ́dà ẹ̀ tún kọrin mbẹ̀.
Òṣùpá Akóredé.
Sẹ́ni tó rẹ̀ Ìyá yín ló máa rìn.
Òṣùpá Wà ìlà àmàmì. Òṣùpá kò rèdè wà ìlà àmàmì.
Bàbá yín àti ìyá yín ní ọmọ rẹ̀.
Wà kó
Ajé Òṣùpá tó wá ṣe bẹ́bẹ́. Ní mẹ́tàsì wà lágége, wọ́n tún wá fún wa ní mẹ́tánó. Ipe kí òkùnkùn má sínú ọgbà wa. Bàbá wa Mùdírù mẹ́tàsì wa tún fi ṣe àdúrà tó pọ̀ fún yín. Ọmọ mẹ́tàsì tó bá rí yín tí ọba ṣàdúrà fún yín, àkàkọ́dá. Ọjọ́ ọjọ́ ibi tí gbogbo wa ti sórí rẹ̀ lónìí. Òṣùpá kò rèlé wà ìlà àmàmì. Òṣùpá kò rèlé. Ẹ bá wí. Òṣùpá kò rèlé wà ìlà àmàmì.
Òṣùpá kò rèdè wà ìlà àmàmì.
Kankan ò ní ṣe yín. Wọ́n kọ́ kàmínà ìdá rọ̀bù ìbára. Òṣùpá kò rèlé wà ìlà àmàmì. Alásìkò bá wí.
Òṣùpá kò
Alásìkò sì ti ló wọ́n jà ní sí lórí tẹ́lẹ̀. Alásìkò tí ló wọ́n jà ní sí tẹ́lẹ̀. Òṣùpá kò rèlé wà ìlà.
Òṣùpá kò rèdè wà ìlà
Ayé Ahmed.
Wọ́n
Alhaji wa Ahmadu SS. Kò ní bàjẹ́, kò ní bẹ̀rẹ̀.
Òṣùpá kò rèdè wà ìlà
Ẹ bá ṣe àmín. Ẹ bá ṣe àmín.
Rèdè wà ìlà àmàmì.
Ẹ bá ṣe mi láàfin ọyọ kan. Àlàáfíà tinú egun, tinú ẹran, tinú ẹ̀jẹ̀, tinú kọ́tọ́kọ́rí ọlọ́pàá ń dà á do fún yín.
Àmín.
Ọyọ bá ń ké pẹ̀lú ohùn òkè.
بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
Mo kí ọkọ àtìyàwó.
الحمد لله.
Kò sí wàásù púpọ̀. Ọkọ àtìyàwó. Ọba tó ṣe ọjọ́ òní ní ọrùn.
تزوج.
Ọlọ́run ò ní sọ ọjọ́ òní dẹgbẹ́ ẹkún fún yín mọ́.
فالسعادة في النكاح.
Gbogbo ẹni ọba wà yín àyíkó máa ń sàmì fọ́kọ àtìyàwó.
تزوج.
Ìyàwó dọwọ́ rẹ̀, ọkọ ìyàwó Abdul Basit, kí ló kọ ìyàwó rẹ̀?
إن النكاح تصبر وتأمل.
Barakatu, ìyàwó Abdul Basit.
إن النكاح
Ó dọwọ́ rẹ̀ pẹ̀lú bẹ̀rù Ọlọ́run.
تصبر وتأمل.
Ìtẹríba, ìtọkànbá, ó dọwọ́ wọ ìyàwó wa.
إن النكاح تصبر وتأمل.
Ọlọ́run lóbìnrin ba'da al-isti'aza wal-basmala fassalihatu